Báyìí lórí stage la rí tí Wàsíù Ayinde ti ń fún Allwell Adémọ́lá ní respect tiẹ̀ o. Ẹ gbọ́ bí ó ṣe kọrin fún un ní ojú agbo.
Àníkó parí ìlọ kó dágbére fáyé. Àtẹ̀mí àtìyẹ kò ní bí wà mẹ́rù o. Gbogbo ọlọ́mọ péjú nínú ọdún tuntun. Àánú Ọlọ́run a máa ń bá wa gbé. Bẹ́ẹ̀ bí ọtí méjì ara máa ń bí. Àwọn tó bá kú lásìkò yìí, a ò gbọ́dọ̀ fi ọ̀wọ́n ọmọ nígbà owó ṣe kò wọ́n. Àsìkò ní kálukú máa ló yàtọ̀. Ibi tá a gbé tí ń ṣe kẹ̀kẹ́ ọdún. Akọ́tẹ́ni tó lọ kó jáde láyé. Ọlù ẹ̀ ọmọ ọba dájọ́ àgbà. Ìyàlẹ́nu nìyẹn jẹ́ entertainment world. Ara ṣe Ọlọ́run ẹ̀mí. Ọlọ́run ló lágbára lórí gbogbo wa. Àwa tá a ṣe iṣẹ́ mi, irinṣẹ́ Ọlọ́run ọba, òun ṣáni wá. Ká ṣe gbogbo nǹkan ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe ní jẹ́jẹ́.